Kẹ́ ẹ lọ kọ́sùn ọba yín, á jẹ́ pé ọmọ àlè ní gbogbo yín. Gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe pátápátá tẹ̀ wà nílùú Ìwó, ọmọ àlè ní.
Èèyàn kan wà ní eléyìí ní ń gbẹ́sìn ga fáwọn ẹnìyẹn, orí ẹ̀ ti gbálẹ̀, wọ́n ti ya dìndìnrìn. Orí irú ẹni bẹ́ẹ̀ ti gbálẹ̀, wọ́n ti ya dìndìnrìn. Oní spandex of gigolo láti.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí aago yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ó tún ti bọ́ síta o, ó tún ti sọ̀rọ̀. Ṣe rí bí ọ̀rọ̀ tó sọ yẹn, bí ò bá ṣe níyì tó, bí ò bá ṣe wù mí tó, ìwà àbòsí àti rìkísí tó máa ń fi sọ̀rọ̀ ẹ̀ láti bẹ̀rẹ̀ ta ti mọ̀ọ́mọ̀ tó tún gbé wọnú yẹn náà, òun ni ò jẹ́ kọ́rọ̀ ẹ̀ tà létí mi, nítorí pé àbòsí ló wá fọ̀rọ̀ yẹn ṣe, rìkísí ló wá fi ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń béèrè pé ok, ńbo ni àwọn èèyàn wo, àwọn ará wo, ńbo náà fojú sí àti ẹ̀rí wọn, wọn máa sọ̀rọ̀. So ọ̀pọ̀lọpọ̀ wa ti rí fọ́nrán bàbá kan tó ń sọ̀rọ̀ láti ìlú Ìwó, tó lọ́mọ Ìwó lòun, ibẹ̀ lòun wà, tó ń pe gbogbo àwọn ọba, tó sọ oríṣiríṣi, tó ní kán dìde kán dá sọ̀rọ̀ yìí nǹkan kan. Tó mi ò mú fọ́nrán bàbá yẹn wá, ṣùgbọ́n alàgbà tí wọ́n jókòó yìí dáa pé Kíjìpá TV kọ́ ni wọ́n pe ìkànnì wọn. Mo gbọ́ tí wọ́n ń sọ̀rọ̀, wọ́n wá ń pe gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀. Then wọ́n lo fọ́nrán kan, mo ti rí fọ́nrán yẹn náà ń bò mí o, but mo kàn decide pé títọ̀dọ̀ tiwọn ni mo fẹ́ lò. Wọ́n wá gbé fọ́nrán yẹn síbi tí Olúwo ti ń sọ̀rọ̀. Ṣé ẹ mọ̀ pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nípa ọ̀gbẹ́ni tó wá sórí rédíò ní Fresh FM lọ́dọ̀ alàgbà Ayéfẹ́lẹ́? Lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ ó máa rò pé ẹ tún ń sọ̀rọ̀ yẹn tún padà. Yes, á padà síbẹ̀ tó lọ́rọ̀ yẹn ò tí ì yanjú. And then nǹkan tí mo fẹ́ yẹ kó dá gbogbo wa lójú, tí mo fẹ́ kó yé wa, ọ̀rọ̀ yìí fún ọ̀pọ̀lọpọ̀ tó ń yí ọ̀rọ̀ yìí pé yẹn ẹ fi Yínká Ayéfẹ́lẹ́ lọ́rùn lẹ̀. It is not about Yínká Ayéfẹ́lẹ́. Yes, Yínká Ayéfẹ́lẹ́ ṣètò, ó ṣe mistake tó ṣe, fine, but Yínká Ayéfẹ́lẹ́ is not a criminal, he's not a culprit, and nobody is asking him to do anything for anybody. What people are saying ni pé ẹ bá má ti ṣe irú ètò yẹn ní time tẹ́ ẹ ṣe yẹn, pẹ̀lú gbogbo ohun tẹ́ ẹ rí tó ń lọ ńlẹ̀ tó wà ńlẹ̀ yìí. Ara àdí tí wọ́n fi wá ń sọ̀rọ̀ yẹn, ara àdí táwa kan fi ń pèdè yẹn tá a fi ń sọ, òun náà ní, òun náà tún lohun tó lúwo ṣe yìí, òun lohun tí wèrè tó péré ẹ̀ lóníyàwó mẹ́ta yẹn tó sọ, tí mo ti play fọ́nrán yẹn tí gbogbo yín ti rí. Ara irú ẹ̀ náà tún lolúwo gbé jáde yìí. Ìdí tá a ṣe ní ètò tán ṣe yẹn kò bójú mu ní time tán ṣe yẹn. Ìdí nìyẹn tí ẹ̀yin kan ò lè máa jáde pé ṣèbí wọ́n ti ṣe ti lágbájá tẹ́lẹ̀, wọ́n ṣe ti tàmẹ̀dù. Gbogbo ìgbà tẹ́ ń sọ yẹn, situation on ground kò rí bó ṣe rí nísìn. Àsìkò jíjẹ mímu tajá tẹran sì ni nígbà yẹn. Anybody can say anything and get away with it. Àwọn ọmọ Yorùbá ò tí ì dìde pé no, má fòkó mi dáná. But látìgbà tọmọ Yorùbá ti dìde pé má fòkó mi dáná, ìjọ kan lèèyàn kọ́, ọjọ́ yẹn ló ti pin lẹ́nibọ́dì ò ti láǹfààní àti ṣe anything like that mọ́, láì ṣe pé o bá lẹ́rìí. Ẹ tó dẹ̀ ń sọ̀rọ̀ yẹn ṣe tán àti gbójú jáde, ó dẹ̀ ready láti mẹ́rìí jáde, torí ọmọ Yorùbá ṣe tán àti dó ti anybody lọ́rùn. It don't matter. A sọ pé ò kì í ṣe Yorùbá. Tó bá jọmọ Yorùbá tó wàá mọ pé kó ṣe due diligence, tó o mọ bá a ṣe máa ṣe due diligence pé alágbájá, ohun tó fẹ́ sọ ìṣó lẹ́rìí ẹ̀ ṣe, tó o bá ti lè jẹ́ ń gbójú ẹ síta, tó o dẹ̀ ṣe tán àti forúkọ ẹ sí díẹ̀, àwọn ọmọ Yorùbá ní àwọn ò fẹ́ gbọ́rú nǹkan báyìí mọ́ o. Àyàfẹ́ tó bá ṣe tán tó fẹ́ proof ẹ o, já wá nǹkan míì sọ ló bá tán, kò sí wàhálà. Mọ̀ pé Èèyàn kan kàn jáde, ẹ go all around the world, ẹ lọ wo orúkọ tó ń pè wá, ẹ lọ wo image tí wọ́n fún wa. Alẹ́ mi sẹ́, most people will ask, wọ́n sọ pé, "Ah, ológun ni yín pé máa ń pààyàn rúbọ." Ẹ mọ̀ tó máa sọ pé you go explain tire. Màmá wa explain, màmá sọ pé no, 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 kò rí bẹ́ẹ̀, pé ṣebí ẹ̀yin náà ń pààyàn ń lu yín, ṣebí wọ́n ń pààyàn yí àwo lòún sọ. Bẹ́ẹ̀ náà ni bí bàbá mi kan tí wọ́n ti àtẹ̀ránṣẹ́ sí mi, wọ́n ní ṣé mo gbóhun tá Ààrẹ Òpìtàn sọ pé Ààrẹ Òpìtàn sọ pé wọ́n ń pààyàn rúbọ. Mo ní yes, bọ́ ẹ lọ gbọ́ dáadáa, wọ́n sọ pé láyé ìjọ́un. Now wọ́n sọ pé àwọn kan dàbí pọ́n ń ṣe nísìn, bọ́ wọ́n gbé kọ́ ìṣẹ̀ṣe lọ́rùn. Wọ́n sọ pé a ní láti wá àwọn wo ló ń ṣe, ìdí wo náà fi ń ṣe, a dẹ̀ ní láti fojú wọn hàn, which is the same thing táwa náà ń sọ nìyẹn pé don't just come out and say àwọn oníṣẹ̀ṣe ló ń ṣe é, because gbogbo ẹnu ni mo fi sọ, mo sọ wojú mi dáadáa, èmi ni mo sọ, mo dẹ̀ dúró tì í. By the time we find out the truth, tá a bá wá di kùnkùndùn ọ̀rọ̀ ìdélẹ̀, tá a bá máa gbójú àwọn jáde, irú ẹni tó ní òun lọ ṣe nǹkan ní Ṣakí, tó bá dóòótọ́ ni, by the time tó bá máa wá ilé yẹn kàn, tó máa gbé àwọn tó wà lẹ́yìn kinní yẹn jáde, gbogbo ẹnu ni mo fi sọ fún ẹ, wàá padà rí i pé wọn kì í ṣe oníṣẹ̀ṣe. Wàá padà rí i pé wọn kì í ṣe oníṣẹ̀ṣe, wọn kì í ṣe babaláwo, wọn kì í ṣe onífá. Gbogbo ẹnu ni mo fi sọ fún ẹ, wàá padà rí i pé wọn kì í ṣe oníṣẹ̀ṣe. Mo sọ, mo gbójú mi síbẹ̀. Òun la ṣe ń sọ yìí pé ó yẹ kí àwọn agbófinró, ẹ rí i pé wọ́n pẹ̀tù sí àwọn èèyàn lọ́kàn pé ẹ ní sùúrù, wọn ó ṣèwádìí. A sì ń retí àti ìgbọ́ nǹkan kan, and we need to hear about it, torí ọ̀rọ̀ yìí ò ń sọ̀rọ̀ ẹja sweep ẹ̀ sábẹ́ carpet, wọ́n ti dákẹ́. And it's not about Yinka Ayéfẹ́lẹ́, it's not about Yinka Ayéfẹ́lẹ́'s radio station. Tí àwọn agbófinró bá mọ̀ pé ó yẹ kán lọ bá Yinka Ayéfẹ́lẹ́ kó fi fídíò, I mean fọ́tò ẹnìyẹn hàn wọ́n, káwọn wá lọ ṣiṣẹ́ wọn, kán lọ wá bí wọ́n ṣe rí. That's between them and Yinka Ayéfẹ́lẹ́. Nobody is going to hold him or go like wọ́n ti sọ fáwọn èèyàn tó ń lọ protest, ẹ fi ẹni ẹlẹ́ni lẹ́, ẹ má protest bẹ́ẹ̀, pé àwọn ọlọ́pàá láwọn ti gbọ́, àwọn ti ń wádìí ẹ̀. But like I said, wọn lè fool wa. If they think they are just going to tell us àtìgbà tí ń wádìí ẹ̀, ìjọba gan ní interest, then they won't do anything. It's a matter of time now. And then we ask them again pé ẹ wá ohun tẹ́lẹ̀ ń wádìí, àgbọ̀ nǹkan kan, kò sọ̀rọ̀ à ń wádìí, àwa ní gbọ́ nǹkan kan, and then that's the end. No, because ìdí tí wọn ò fi lè dákẹ́ kán má padà wá sọ nǹkan kan, ara ẹ̀ náà gbogbo wa ti ń rí. Nígbà tí idiot tó pe rẹ̀ lóníyàwó mẹ́ta bọ́ síta tó ní no, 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 irọ́ ni wọ́n ń pa, wọ́n ń fìyàn ṣe kinní kan ńlẹ̀ Yorùbá. Irú òun yẹn ń sìn, ó yẹ kán mú jáde kó wá sọ ibi tó rí látìgbà tán ti bí o, níbi tọ́jọ́ orí ẹ̀ dé, ibi tó ti witness tó ń fèèyàn bọ òrìṣà, then kó wá sọ orúkọ òrìṣà yẹn fún wa, kó dẹ̀ fi òrìṣà yẹn hàn wá. Orí yẹn la ṣì wà ẹ́ tá tí gbọ́ response. Olúwo náà tún jáde. Ẹ má bínú, Olúwo kọ́, kì í ṣe Olúwo, kì í ṣe ìlú Ìwó ni mò ń sọ̀rọ̀ nípa ẹ̀. Oní Spandex of Gigolo land, the chief Gigolo fúnra rẹ̀ ló bọ́ síta, ló ní òun mọ ibẹ̀, òun náà tún mọ bìkan, òun sì mọ èèyàn kan táwọn mú nígbà kan. You see, ṣé mọ̀ pé ó ń build lórí ọ̀rọ̀ tẹ́nìyẹn sọ ní radio station yẹn náà ni, orí ẹ̀ náà sì wà wọn kó mbẹ̀, torí gbà tóun náà máa parí ọ̀rọ̀ ẹ̀, ó ní wọ́n ń fi èèyàn bọ òrìṣà. You see, ibi tá a ti ní issue nìyẹn. The point, wọ́n ń fi èèyàn bọ òrìṣà nílẹ̀ Yorùbá, that is the bone of contention. And the question we are asking is, okay, show us the place, show us the ojúbọ, tell us the name of the òrìṣà and show us the òrìṣà. Ẹ má gbàgbé, mo ti sọ fún wa, mo ní láyé ìgbà tójú dúdú tójú wà lórókún. Yes, a lè ti gbọ́ pé wọ́n ní kán lọ bẹ́ orí èèyàn sídìí Ògún, àtọkùnrin àtobìnrin wọn.
Tán bá ṣẹ̀, right? And ìyẹn láyé ìgbà yẹn, which I'm also telling you pé ìwọ wá lọ mú ẹ ní ìlú kankan wá tó fi pé wọ́n ní religion kankan tán dáa jù wá lọ, kó wá jẹ́ ká wo ṣé 18 kinní kan ni, 17 kinní kan ni, 19 kinní kan ni, gbogbo ìgbà tá à ń sọ yẹn ni. Jẹ́ ká wá lọ wo nǹkan táwọn náà ń ṣe lọ́dọ̀ wọn gbà yẹn. Are they doing similar things or they are even doing worse? Ká kọ́kọ́ fi yẹn eradicate àárín yẹn, ká wá padà wá sí modern day yìí pé ok, but àwọn kan sì ń wúrú ìwà yẹn, wá jẹ́ kémi àti ẹ wádìí àwọn wo ló wà lẹ́yìn ẹ̀, àwọn wo ló ń ṣe é. Torí gbogbo ọgbọ́n káfẹ́ràn sẹ́nu káwa tì pé ẹ wọ́n ń ṣàfà, wọ́n kàn ń pera wọn láàfáà ní aláwo ni wọ́n. Ẹ lọ tutọ́ yẹn dànù, ẹ lọ tutọ́ yẹn dànù, ẹ lọ tú dànù pátápátá. Ara iṣẹ́ tẹ́ ẹ ní ṣe nínú ẹ̀sìn yín nìyẹn. Just like bá a ṣe ń sọ fún àwọn oníṣẹ̀ṣe náà yìí pé ẹ gbìyànjú, ẹ bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn, ẹ máa fọ àárín yín mọ́, ẹ má gbàyàn láàyè kó mọ sàfà kó tún lòun ṣe babaláwo. Ẹ sọ fún pé no, if you are going to do this, then you have to be in this fully. Kò sápá pé kó gbẹ́sẹ̀ kan sínú ilé, kó gbẹ́sẹ̀ kan síta, torí gbogbo ohun tí wọ́n bá bá lọ́wọ́ ẹ̀ tó bá ṣe àbákú laṣọ ewúrẹ́ ẹ́ pé bó bá jó ń ṣẹ̀ṣe ni dúró tán gẹ́gẹ́ bí oníṣẹ̀ṣe. And these are the criteria, these are the do's and don'ts. Ah, àìfihàn bọ́rìṣà o, wọ́n bá ó gbọ́dọ̀ fihàn bọ́rìṣà o, bá a bá kó fìrí ẹ̀ àbí tá a bá gbọ́, these things can be done. Àmọ́ tó bá mọ̀ pé ìwọ mọ nǹkan kan tó ń ṣe tó ń fèèyàn bọ̀rìṣà, òun sì ló fẹ́ mọ̀ ṣe, then kò sí nínú àṣà, ìṣe àbí nínú ẹ̀sìn tiwa. Ayé ò nígbà ẹ o, inú ẹ̀sìn tó bá mọ̀ kan ti ń ṣe, lọ darapọ̀ mọ́ wọn. You are free to practice any religion you like, but má gbé nǹkan tí ò sí nínú tọ̀dọ̀ tiwa wá. Àwọn tá a mọ̀ rèé. So gẹ́gẹ́ bí mo ṣe sọ, ajá náà fi ń bọ Ògún. Láyé ìgbà kan, tán bá mọ̀ ọ̀daràn ẹni tó bá ṣẹ̀, ọba lè ní ẹ lọ bẹ́rí ẹ̀ sídìí Ògún. Kì í ṣe pé òun náà fẹ́ fi bọ Ògún. Punishment tí ọba fẹ́ fún tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ni pé kán lọ bẹ́ orí ẹ̀. Ó kàn fi kún pé ẹ lọ bẹ́rí ẹ̀ sídìí Ògún ni. Gbogbo wa mọ̀, tá a bá ní tanra wa jẹ, tá a dẹ̀ ní parọ́, ajá náà fi ń bọ Ògún tèmi mọ̀ tá máa ń sọ, tá à ń gbọ́, tá a dẹ̀ ń rí. Látìgbà tí mo ti dàgbà, ó níye tí ọmọ ọdún mi tó, èmi ò tí ì rí ibì kankan this modern age tí wọ́n ní ó yá, wọ́n fẹ́ lọ bọ Ògún o, èèyàn náà fẹ́ lọ bẹ́ síbẹ̀. Mi ò tí ì rí, mi ò dẹ̀ tí ì gbọ́. Ìwọ tó bá mọ ibi tán ti ń ṣe, jáde wá sọ fún wa, but make sure pé o lẹ́rìí ẹ̀, o dẹ̀ ṣetán àti fi hàn wá, o dẹ̀ dúró, o dẹ̀ ṣetán láti dúró tán, láti dúró tí pé ìwọ ló sọ bẹ́ẹ̀, wá dẹ̀ mú wa débẹ̀. It's not something you just come out and say and then you run back into your cocoon like a coward. No, because a fẹ́ mọ àwọn wo gangan ló wà behind this thing. Inú agboolé wo ni? Torí gbà tí oní Spandex of Gigolo land nígbà tó máa sọ̀rọ̀, ó ní àwọn ìlú kan, àwọn agboolé kan ti wà, wọ́n ti ń ṣẹ́ òrìṣà fáwọn èèyàn torí kán lè ní ọlá, kán lè lówó, torí kán lè lókìkí, torí kán lè lágbára, torí kán lè ní ipò, right now? But my thing is, àti gbọ́, we need you to show us the people and the place níbi tán ti ń ṣe, so that tá a bá mọ̀ wọ́n, tá a rí wọn, a lè fojú aṣebi hàn, ọwọ́ agbófinró lè tẹrú wọn. Kò matter bóyá oníṣẹ̀ṣe ni wọ́n o, Kìrìsìtẹ́nì ni wọ́n o, mùsùlùmí ni wọ́n o. Then gbogbo wa mọ̀ pé àwọn èèyàn burúkú ni wọ́n wà nínú agboolé òun náà, jáde láti inú ilé òun, àwọn ni wọ́n ń ṣẹ́ òrìṣà tí ó ń gba ẹ̀mí èèyàn. Torí ó sọ, ó ní èèyàn mẹ́ta mẹ́ta obìnrin ló ń gbà lóṣooṣù, which means ọ̀rọ̀ tí máa yẹn sọ náà ló sì ń refer sí. Ọ̀rọ̀ tí máa yẹn sọ, òun ló fi ń build the story tó ń sọ. Ohun tèmi mọ̀ nìyẹn. Gbogbo eléyìí tó ń sọ yẹn tó láwọn múyàn kankankan, Nígbà wo ló mú ẹnì yẹn wáì tí gbogbo wa ò gbọ́? Kí ló dé tí story yẹn tí ò gba ayé kan? Kí ló dé tí ò sí lórí ẹ̀rọ ayélujára? Láì dènà pẹnu, láì fàkókò wa ṣòfò, ẹ jẹ́ ká wo fọ́nrán yẹn já gbọ́ bí alàgbà yìí bí wọ́n ṣe sọ lórí ètò wọn kó tó di pé màá tẹ̀síwájú láti máa yànnàná ẹ̀.
Wa ní Yorùbá, mo kí yín púpọ̀. Wá ọ̀rọ̀ pàtàkì, ọ̀rọ̀ mi ó lọ sọ́dọ̀ president, pàápàá àwọn governors, senators, House of Assembly, honourable House of Representatives, àwọn adájọ́ wa, gbogbo ẹ̀yin agbófinró, ọlọ́pàá, gbogbo wọn pátá ni mo pè. Pàtàkì ọ̀rọ̀ mi ní èèmọ̀ tó wọ ilẹ̀ Yorùbá. Èèmọ̀ tó bá wọ̀lú mi, ẹ jẹ́ kí àwọn ọba ìlú mi náà sọ bọ̀. Nílẹ̀ Yorùbá, èèmọ̀ tó wọbẹ̀ ní òòṣà tuntun tí a ń sẹ́ńlẹ̀ Yorùbá tó jẹ́.
Ṣé ẹ mọ̀ dí tó fi sọ pé èèmọ̀ tó bá wọ̀ ìlú míì, ẹ jẹ́ káwọn ìlú míì sọ? Is technically referring to all those boys talking on TikTok, as in pé wọn ní láti máa sọ yẹn, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ni ẹja máa sọ, ẹ fi àwọn Lárúbáwá lẹ́ẹ̀kan máa sọ̀rọ̀ títí wọn. But the same àṣà àti ṣe Lárúbáwá yẹn lòun ń preach tó lòun fẹ́ gbélé wa lórí, but he doesn't want nobody to talk about any other place. Ó fẹ́ jẹ́ ká jọ dẹnu pọ̀ ká máa balẹ̀ Yorùbá jẹ́, but kò ready láti show wa ní evidence àti láti mú wa débi gbogbo ohun tó ń sọ pé ó ń ṣẹlẹ̀ àbóhùn rí wọn wọ̀nyí, torí ó ń sọ, ó ń dùn lẹ́nu ẹ̀ ń sìn bọ̀. Ìwọ tó bá listen dáadáa, ẹ bá gbọ́ story tó ń sọ, ẹ rí i pé ó lọ́ mọ́ nǹkan tó ọ̀gbẹ́ni tó wá sí radio station yẹn tó sọ, pé lórí nǹkan tọ́gbẹ́ni yẹn sọ ló ń build the story irọ́ tó ń sọ ìlé lórí.
Pé ẹ̀jẹ̀ àwọn ọmọ wa ní ń gbà, ẹ̀jẹ̀ nígbà ó ń gbẹ òòṣà yẹn. Wọ́n sọ fáwọn èèyàn pé kí wọ́n lè bá a lówó, kí wọ́n lè bá a lágbára, àti kí ọta àbọn tí wọ́n bá yìn wọ́n lọ́ta àbọn kọ́ mọ́ bá wọ ara wọn. Wọ́n wà ní wọ́n ó ṣẹ́ òòṣà ni wọ́n wà, wọ́n ń ṣẹ́ òòṣà yẹn fún gbogbo àwọn èèyàn nísìnyí. Wọ́n wà ṣẹ́ òòṣà yẹn, wọ́n ó gbé lọlé, ṣùgbọ́n èèyàn ní ọmọ gbà. Èmi ń gbé èèyàn kan lóṣù, èmi ń gbé èèyàn mẹ́ta, from 1 to 3 nígbà. Mo rọ̀ yín, gọ́vnọ̀, ẹ bá wa ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ yìí. President, ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ bá kó ẹ̀wọ̀n sí ni, nítorí gbogbo àwọn tí wọ́n ń lọ ẹ̀wọ̀n ní láàárín wọn tá ń jáde. Ìkan ṣẹlẹ̀ ní Ìwó tá a mú babaláwo tá a mú gbogbo.
Tẹ́ ẹ bá gbọ́n tí Olúwo sọ, mi ò sọ̀rọ̀ nípa kábíyèsí Olúwo, mi ì sọ̀rọ̀ nípa ẹ̀rí náà yẹn Rashidi, torí pé èmi èpè lọ́ba Rashidi ni. Bí èèyàn ò bá ní làákàyè, ṣé kò yẹ kí àwọn tí wọ́n tí ń ṣèlú lé lórí káwọn náà ní làákàyè? Gbogbo ẹ̀yin tí Olúwo, gbogbo ẹ̀yin tí Rashidi pè jáde nínú fídíò yìí, president ni, senators ni, governors ni, pàápàá jùlọ Governor Adeleke, mò ń pè yín, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Senator Nurudeen Adeleke Ìmọ́lẹ̀, mò ń pè yín. Gbogbo ẹ̀yin House of Assembly, members of State of Assembly Ọ̀ṣun State, mo pè gbogbo yín. Gbogbo ẹ̀yin commissioners lọ́ṣun, mo pè gbogbo yín. Gbogbo ẹ̀yin chairman local government lọ́ṣun, mo pè gbogbo yín. Ṣé torí pé ẹ fẹ́ ẹ ń wo 2026 níwájú fún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, sóun ló jẹ́ kẹ́ ẹ fẹ́ kí Olúwo ó lè fẹ́ kó da ìlú mọ́ yín lórí? Ó lẹ Gómìnà Adeleke, ṣé torí pé 2026 ó lè fẹ́ kí Olúwo kó tú ìpínlẹ̀ Ọ̀ṣun mọ́ yín lórí? Mo ń challenge gómìnà Ọ̀ṣun, mo challenge Adeleke, gómìnà Ọ̀ṣun State, gbogbo ẹ̀yin security personnel lọ́ṣun, commissioner of police lọ́ṣun, gbogbo yín pátápátá, mo challenge yín. Tó bá ṣe wípé oníṣẹ̀ṣe kan àbí tó bá jẹ́ wípé ẹnìkan tí ò lóko kan ló bá dẹ́rùn tí Olúwo dẹ́rùn, mo pẹ́ ti lọ gbé sọ́tòrí Olúwo jẹ́ ọba. Mo wá darí gbogbo ẹ̀, mo wá pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ oníṣẹ̀ṣe tẹ́ ẹ wà níwò pátá, gbogbo ẹ̀yin babaláwo tó wà níwò, gbogbo ẹ̀yin ìyá nífá tó wà níwò, gbogbo ẹ̀yin ìyá lọ́ṣun, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ oníṣẹ̀ṣe, tẹ́ ẹ jẹ́ oníṣègùn tẹ́ ẹ ń bẹ ní ìlú Ìwó, tí ẹ bá dìde kẹ́ ẹ gbégbèsè kí gbogbo yín ó ya lọ sáàfin, Kẹ́ ẹ lọ kọ́sùn ọba yín, á jẹ́ pé ọmọ àlè ní gbogbo yín. Gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe pátápátá tẹ̀ wà nínú Ìwó, ọmọ àlè ní yín. Ìrí kankan nu yín kó jáde rí kó sọ̀rọ̀. Wọ́n sì ń fi gun yín lára, wọ́n sì ń sọ fún yín pé ẹ̀yin tẹ̀ wà níwò, ẹ̀yin babaláwo Ìwó, sẹ́yìn lẹ́ fi òrìṣà, sẹ́yìn lẹ́ gbé òrìṣà kalẹ̀ níwò tí ń pa àwọn èèyàn, tí ń gbẹ ẹ̀jẹ̀ àwọn wọn. Olúwo ní sọ̀rọ̀ yìí, Ràsídì ní sọ̀rọ̀ yìí. Gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe tẹ̀ wà níwò, sáàjọmọ yín ni. Gbogbo ẹ̀yin babaláwo tẹ̀ wà níwò, sáàjọmọ yín ni. Òòṣà tí ń gba èèyàn, tí ń pa àwọn èèyàn níwò, òòṣà tí ń mú ẹ̀jẹ̀ àwọn èèyàn níwò, òòṣà tẹ́ ẹ sẹ́ níwò tí ń mú ẹ̀jẹ̀ àwọn èèyàn. Gbogbo ẹ̀yin babaláwo tẹ́ ẹ wà ní Ìwó, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà níwò, afẹ́kẹ́ gbé jáde. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí afẹ́fẹ́, tẹ́ ẹ sọ̀rọ̀ nípa ìṣẹ̀ṣe, nípa culture, nípa ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ fẹ́ kí ìran Yorùbá ó di ìmẹ́rí, tẹ́ ẹ fẹ́ kí ìran Yorùbá lọlẹ̀, gbogbo yín pátápátá ni mo pè. We all need to stand up. This rubbish must stop. Rasidi gbọ́dọ̀ dẹ́kun gbogbo tó ń wù níwá yìí. Ní ayé ìjọ tó bá náà bá wù àti ò tí ò ṣe pọ́n, wọ́n á máa lé ọba kúrò lórí àpèrè.
Mo rò pé gbogbo wa gbọ́ ohun tí alàgbà yìí tí wọ́n sọ jáde lẹ́nu. Gbogbo wa la gbọ́. A dẹ̀ gbọ́ ohun tí wọ́n fi kalẹ̀. Now, kí ló fa gbogbo atótónu àti ariwo tí alàgbà yìí tí wọ́n ń pa? Òun ni pé lẹ́yìn ìṣẹ̀lẹ̀ tí ó ti ṣẹlẹ̀ ní radio station, oríṣiríṣi àwọn wèrè òpònú ni wọ́n ti ń jáde out of the woodwork, tó ní kálukú ń sọ ohun tó wù jáde lẹ́nu nípa ilẹ̀ Yorùbá àti nípa àṣà àti ìṣe wa. Ẹ má bínú, ẹ má wo fọ́nrán yìí lọ ná. Ọba àwọn kan nu o, ẹ̀mí àwọn nu, the gigolo in chief, Emir Onispandes of Gigolo land. Àwọn gangan làwọn wọn nífẹ̀ẹ́ lómi ṣe wọ́n. Èèyàn kan wà ní eléyìí ní ń gbẹ́sìn ga fáwọn ẹnìyẹn, orí ẹ̀ ti gbálẹ̀, wọ́n ti ya dìndìnrìn. Orí irú ẹni bẹ́ẹ̀ ti gbálẹ̀, wọ́n ti ya dìndìnrìn. Onispandes of Gigolo land. Now, à ń sọ̀rọ̀ nípa Gigolo in chief, Emir Onispandes of Gigolo land. Wọ́n ló wu ẹni gbogbo kó yọ owó aró, kò yẹ àtọ̀ọ́lé. Kì í ṣe olè jàgùdà agbéwiri, ẹni tí ń wọ́ke, kì í sóun ló yẹ kó jáde kó wá máa pàrọwà fún wa, àbí kó máa wá sọ fún wa pé báyìí ló yẹ kó rí àbí kò yẹ kó rí báyìí. Kò tọ́ sí i, kì í ṣòun ló máa wá sọ fún wa bá a ṣe máa lo ilé ayé àbí bí nǹkan ṣe máa lọ. Ọ̀rọ̀ yóò bá ti dùn, kò bá dá lẹ́nu ẹ̀, ká ní pé àti mọrú èèyàn tó jẹ́, àdẹ̀mọbi tó tò sí, àmọ̀dí tó fi ń ṣe ohun tó ń ṣe ni. Ọ̀rọ̀ yóò bá ti dáa, kò bá dùn lẹ́nu ẹ̀. Ṣùgbọ́n it's quite unfortunate, ọ̀rọ̀ yóò dùn lẹ́nu ẹ̀, kò fit, kò dẹ̀ wọ́ tiẹ̀, òun kọ́ ló máa sọrú ọ̀rọ̀ yẹn fún wa. Tó bá tún wá sọ ọ́, tó bá mọ̀ pé òótọ́ ni, òdodo ni, ah ah, ṣèbọ́ ba, I mean, ṣèbí emir ni, ó sì lóun láṣẹ, right? Ṣèbó mẹ́ni tó ló ṣe nǹkan yẹn, ó dẹ̀ mọbi tẹ́ni yẹn wà, inú wa máa dùn kó mú ẹni yẹn jáde. Àwọn bàbá olóyè láàfin, bàbá tó jẹ́ ẹni tó jẹ́ abẹnugan aláṣẹ, tó jẹ́ pé òun ló yẹ kó pàṣẹ tóun ò bá sílé, ṣèbó lágbára débi pé ó bọ́ lẹ̀kẹ̀ lọ́rùn bàbá yẹn, ó na bàbá yẹn gẹ́gẹ́ bí bàbá yẹn ṣe sọ, ó lé wọn kúrò láàfin, right? So ohun tó nírú agbára yẹn tó lè ṣe gbogbo ohun tó ṣe yẹn, ó lágbára náà láti mú ẹni tó ń sọ yẹn tó láwọn mọ àwọn mú yẹn.
Ó lágbára láti mú ẹnìyẹn jáde, láti mú kó fi hàn wá. Wáì tí ò rẹ́nìyẹn mú jáde kó fi hàn wá, kó fojú ẹnìyẹn hàn, tó jẹ́ pé ẹnu ló fi ń sọ story fún wa? Because ohun tó ń sọ jáde lẹ́nu yìí, ó ń ṣàpẹẹrẹ pé story tí ẹni tó wá sí orí rédíò sọ, òun lòun náà ń link mọ́ tó fi ń sọ ohun tó ń sọ. Toró sọ yìí pé wọ́n ń pa àwọn ọmọ obìnrin, wípé wọ́n ń fọmọ obìnrin mẹ́ta, wọ́n ń fi wọ́n ṣètùtù lóṣù. Ṣé àwọn pé yẹn sọ pé obìnrin làwọn fi ń ṣètùtù sóríṣà yẹn? Ó ní wọ́n ti ń ṣẹ́ òrìṣà fáwọn èèyàn nílẹ̀ Yorùbá. Ah ah, tí ò bá jẹ́ àbòsí, you see, ìdí nìyí tí mo fi ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn pé ojú tẹ́ fi ń wò ọ̀rọ̀ ẹ̀kọ́ ló yẹ kẹ́ ẹ máa fi wò ó. Ẹ má fojú pé àwọn oníṣẹ̀ṣe náà ń bá wí, ẹ má fi wò ó. Ẹ jẹ́ kí gbogbo wa tiẹ̀ wò ó pé ok, èèyàn burúkú làwọn oníṣẹ̀ṣe yìí o, àwọn náà ń ṣe gbogbo iṣẹ́ láabi tó ń ṣe nǹkan aburú yìí, bọ́ Elédùmarè ti mú wọn lé wa lọ́wọ́. Ẹ jẹ́ kọ́gbẹ́ni tó sọ pé òun ti ṣe gbogbo ohun tó lóun ṣe tó sọ̀rọ̀ lórí rédíò yẹn, ẹ jẹ́ kó jáde kó wá sọ inú agboolé, inú ilé tán ti ṣẹ́ òrìṣà fún ní Ṣakí, kó wá sọ. Kó má, tí ò bá fẹ́ sọ níta gbangba, kó lọ sọ fọ́lọ́pàá, kọ́lọ́pàá kọ rìpọ́ọ̀tù wọn tán, tán bá kọ́ tán, tán bá ṣe gbogbo ìwádìí wọn tán, bọ́n ṣe máa ń ṣe, tán máa ń gbójú àwọn èèyàn kan síta tí wọ́n á ní àwọn ọ̀daràn táwọn rí mú lọ́sẹ̀ ire, àwọn ọ̀daràn táwọn mú lóṣù ire, tí wọ́n á sì kó bọn sí wọn wájú, tí wọ́n á kó gbogbo ẹ̀ sí wọn wájú pé ohun tán ṣe rèé. Tán bá ti ṣèwádìí wọn tán, tán bá ti fìdí òótọ́ múlẹ̀, kán wọ́n á gbé àwọn èèyàn tó wà ń di ọ̀rọ̀ yẹn, kán gbé wọn jáde, kán jẹ́ ká rí wọn. Bọ́n ṣe máa ń kọ orúkọ àwọn ọ̀daràn àtẹnitán pa tán mú lérò náà tó ń tibi iṣẹ́ bọ̀, tán gba ID card ẹ̀ tán sọnù, tán mú wá fún wa, tán sọ pé àwọn mú ibi tó ti ń jalè táì sì bá wọn jiyàn, kán mú àwọn yẹn jáde, kán wá fi wọ́n hàn wá pé tọ̀, àwọn tí ẹni tó sọ̀rọ̀ lórí rédíò ń sọ rèé o, àwọn tán ṣe tán ṣẹ́ òòṣà fún ní Ṣakí. Bó bá jẹ́lẹ̀ Tápà náà ní kán bá wa lọ bẹ̀, àwọn tán ṣẹ́ òòṣà fún nílẹ̀ Tápà rèé o, àti mú wọn o, orúkọ wọn rèé o, agboolé wọn rèé o. From there, a mọ ibi tọ́rọ̀ dojúkọ, a mọ àwọn tí a máa ṣọ́ra fún láwùjọ láàrin ara wa, a mọ àwọn tí a máa dojú àdúrà àti èpè wa kọ láàrin wa pé ah, àsẹ́yìn lẹ̀ ń dáàrin wa rú, ẹ̀yin lẹ ní. Torí èmi ń sọ fún yín, èmi ò ní pè lórìṣà, àǹjọ̀nú ni. Èmi ò gbà pa lórìṣà tó ń gba ẹ̀jẹ̀ èèyàn nílẹ̀ Yorùbá. Ó ṣeé ṣe káwọn kan láǹjọ̀nú tó ń gba ẹ̀jẹ̀ èèyàn, ó ṣeé ṣe. Nígbà tá a bá mọ àwọn yẹn láwàá bí wọn irú àǹjọ̀nú wo leléyìí tó ń gba ẹ̀jẹ̀, ńbo lẹ ti rí, ńbo lẹ ti rìnà kó, ńbo lẹ ti pàdé ẹ̀, láì tí ì wà bias, láì tí ì fìsápá kan. A ní láti kọ́kọ́ mọ̀nà àwọn wo làwọn èèyàn tá à ń sọ yìí, ńbo nílé wọn, kí la mọ̀ wọ́n mọ́. Ẹ jẹ́ tìmí, ṣé eléégún ni wọ́n ni? Ṣé onífá ni wọ́n ni? Àbí ológun ni wọ́n? Ọlọ́bàtálá ni wọ́n ni? Àbí oníṣàngó ni wọ́n? Ṣénú bẹ̀ náà ti ṣẹ́ òrìṣà mùjẹ̀mùjẹ̀ jáde? Ọ̀ tọ́rọ̀ bá bá bòmí yọ, tá a bá débẹ̀ tán ní à nínú ilé yìí, pásítọ̀, reverend father ni gbogbo wọn, ibẹ̀ sì náà ti ṣẹ́ òòṣà mùjẹ̀mùjẹ̀ jáde. Ṣe rí i pé ọ̀rọ̀ ti yàtọ̀? Bàbá dẹ̀ débẹ̀ tán ní ọ̀hún àtìrandíran wọn, àwọn àfáà ni wọ́n ń jáde nínú ilé yìí, tán wá ní inú ibẹ̀ ni wọ́n ti ṣẹ́ òrìṣà mùjẹ̀mùjẹ̀ jáde. Ṣẹ́wọ̀n pé that way, irú Gigolo in chief, the Onispandes of Gigolo land, a lè replace ọ̀rọ̀ ẹ̀, a lè kó ọ̀rọ̀ ẹ̀ jẹ́ àkómi, a lè tú ọ̀rọ̀ yẹn sọ, because èmi ní belief wípé irú ẹni tó ní àwọn mú yẹn, ìgbàgbọ́ tèmi ni pé tó bá jó níṣẹ̀ṣe ni bó ṣe sọ yẹn, wọ́n á ti pariwo ọ̀rọ̀ yẹn ju bó ṣe sọ yìí lọ, wọ́n á ti jẹ́ ká mọ̀, wọ́n á ti gbé síta. Kódà Òun fúnra ara rẹ̀ ó mọ gba létí báyìí títí tí ọlọ́pàá ò fi wá mú ni. Bòun tó wá mú tí àgbọ̀n nǹkan kan tó jẹ́ pé ní ìsìn ló wá ń sọ fún wa pé nígbà kan àwọn ọmọ ẹnìkan babaláwo ló pera ẹ̀. Uh-uh. You cannot tell us. Word of mouth nìyẹn. We need evidence, concrete evidence. Gbé evidence jáde. Then báwo ni èèyàn odidi ọba tó dẹ̀ ń pèrè lọ́ba aládé tó dẹ̀ ní, I mean, odidi, ẹ má bínú, odidi emir, ẹ gigolo in chief, tó dẹ̀ ń sọ pé emir ni ẹ, o tún pèrè ní imperial majesty, báwo ló ṣe ráàyè láti wọlé tọ̀ gómìnà lọ àbí láti wọlé tọ̀ àwọn aláṣẹ tó máa fi ń lérí, tó máa ń sọ pé ó mọ̀ wọ́n, láti lọ sọ fún wọn pé ohun tó ń ṣẹlẹ̀ nìkan ràn ẹ́ lọ́wọ́ kẹ́ fi yanjú ọ̀rọ̀ yẹn, tó jẹ́ pé you have to wait till now and then come on social media and be saying what you are saying? Ṣẹ́rí fún ọ̀pọ̀lọpọ̀ tó sì ń sá sẹ́yìn ìka kan pé ẹ àwọn ń gbèjà ẹ̀sìn, ohun tèmi fẹ́ sọ fún wa ni pé ọjọ́ ọ̀la, ọjọ́ iwájú ọmọ Yorùbá ni kẹ́ jẹ́ ká rò ẹ́. Ọjọ́ ọ̀la, ọjọ́ iwájú ọmọ Yorùbá ni kẹ́ jẹ́ ká rò. Ẹ dẹ̀ lọ rántí pé gbogbo àwọn èèyàn wọ̀nyí, tẹ́ bá dé ìlú òyìnbó lénìí, bọ́n bá ń fojú aburú wò yín, any country tó wù kẹ́ lọ, bọ́n bá ń search ara yín ní airport, tó máa ń wò yín bí ọ̀daràn, àwọn gigolo in chief yìí, àwọn náà ṣiṣẹ́ ìkalẹ̀ o. Orúkọ tán sọ yín lókè òkun òun ni wọ́n ń pè yín o. Ṣé mọ̀ pé fúnra rẹ̀ ló ṣe ló ń sọ̀rọ̀ tíyàwó ẹ̀ record ẹ̀ tó ní òun máa ń ṣe kí ni, òun máa ń ṣáṣẹ́, òun náà máa ń wọ́ke, tó sọ pé ike wíwọ́ kì í ṣe olè. Ṣé mọ̀ pé ó kún ara ohun tó fi ń tarnish image àwa ọmọ Yorùbá lókè òkun? Kódà ẹ̀yin tẹ́ ẹ bá ń ṣe iṣẹ́ tó jẹ mọ́ bí iṣẹ́ kọ̀ǹpútà, bóyá bí IT nǹkan kan, ó kún ara ojú tí wọ́n máa fi wò yín níbi iṣẹ́. Àgàgà kí nǹkan tiẹ̀ wá ṣẹlẹ̀ kó jẹ́ nǹkan tí ò dáa, wọ́n máa wò yín, wọ́n máa sọ yín lọ́wọ́ lẹ́sẹ̀ pé bóyá ẹ mọ̀ ń pa ẹ̀ àbẹ́yìn ni, nítorí pé lọ́kàn wọn àti lójú wọn pé ọ̀ ṣé àwọn ọmọ Nàìjíríà yẹn ò so wọ́n ń ṣiṣẹ́ ń bí, wọ́n lè mọ̀ ń pa nǹkan tó ṣẹlẹ̀. Òótọ́ ọ̀rọ̀ ni mo sọ fún yín o, òótọ́ ni mo sọ fún yín yẹn. Few years back, mo sì ń ṣiṣẹ́ pẹ̀lú City of Atlanta ńgbà yẹn. Incident kan ṣẹlẹ̀ ńgbà yẹn, wọ́n hack system wọn. I had somebody walk up to me and say, "I hope you don't know nothing about this." Èèyàn kan rìn wá bá mi tó dídì sọ fún mi pé, "I hope you don't know nothing about this." But ẹni yẹn jẹ́ èèyàn tí mo fẹ́ràn gan, tá a close, tó jẹ́ pé ó ti hùwà dáadáa sí mi sẹ́yìn. Mi ò fẹ́ bá fa wàhálà, mi ò jẹ́ kí n lọ fẹjọ́ ẹ̀sùn HR pé mo fẹ́ fa ẹjọ́ pẹ̀lú ẹ̀. But ìgbà tó náà wá realize pé òun ọ̀rọ̀ tó ń sọ yìí kò dẹ̀ dá o, ó sáré apologize. But wọ́n ní ọ̀rọ̀ tọ́lọ́tí bá sọ jáde látẹnu nígbà tó yó, ohun tó ti wà nú ẹ̀ tẹ́lẹ̀ kó tó mọtí yó, òun ló sọ jáde. Ó mì pé ojú tó ti fi ń wò mí all along nìyẹn pé àwọn ọ̀daràn yìí tó sọ pé àwọn náà máa ń commit cyber crime. Ó mì pé ojú tó ti fi ń wò mí all along nìyẹn. Ó mì pé ó ti ń ṣọ́ mi lọ́wọ́ lẹ́sẹ̀ tipẹ́tipẹ́ tèmi ò mọ̀ wípé màá ka mú, bóyá òun náà wà lára àwọn tó ń ṣiṣẹ́ láabi, ó máa fẹ́ ṣiṣẹ́ láabi ń bí. How did we get there? Why tán sọ wá nínú irú orúkọ yẹn? Àwọn rèé, àwọn rèé, gigolo in chief, àwọn rèé, torí iṣẹ́ ọwọ́ wọn ò dáa. Ẹ wá imagine, can we be proud at all? Ká wá sọ pé, "Look at one of our brothers o, tó náà ti wá lu yín rí, tó ti gbé lu yín rí, ṣe mọ̀ pọ́ bá nísìn?" Kán wá rí, kán wá ní, "I know him, mo mọ̀." Ah, ọ̀gágun gigolo ló sọ pé ó ti dọba. Bó ló ṣe dọba? Question tó máa bí ẹ nìyẹn. Bó lọ̀gágun gigolo ṣe di ọba? Ẹ ah, ẹni tí wọ́n ní wọ́ọ̀kẹ́ òun ló jọba lọ́dọ̀ títí. Àbájọ orúkọ tó ń pè yín lẹ̀ ń jẹ́ ọ̀daràn gbogbo yín.
Tó bá tún jẹ́ ọ̀daràn ní í jọba lé yín lórí. Bọ gbogbo àwọn amúkúnmẹ́kọ̀ọ́, àwọn wèrè wọ̀nwọ̀nyí, wọn ní rí gbogbo yẹn sọ. Nǹkan tí ò sọnù ni wọ́n mọ̀ wá kiri. Ohun tán ní kò bo wọn rán wọn ní ràn. Nǹkan tí ò sọnù wọn mọ̀ wá kiri. So báwo ni irú ẹni ṣe fẹ́ sọ̀rọ̀ tá a fẹ́ gba ọ̀rọ̀ ẹnu ẹ̀ gbọ́? Ẹni tá a ti mọ̀ lónírọ́, tá a ti mọ̀ lóníwàkiwà, oníkébékébé. Ibo ni story tó ń sọ ń sìn wà látijọ́ ẹ̀ tí ò sọ, tó jẹ́ pé until after tẹni tó wá sọ̀rọ̀ ní radio station sọ̀rọ̀ lòun tó mọ̀ pé similar incident ṣẹlẹ̀, àwọn ti gbáyàn kan mú nílùú àwọn? Pẹ̀lú ẹni tẹ́ ẹ mọ̀ àti bó ṣe máa ń ṣe àti bó ṣe máa ń sọ̀rọ̀, ṣe rò pé wọ́n lè ti gbárù èèyàn kan mú tó ti ṣerú kinní yẹn, kí wọ́n má ti pariwo ẹ̀, kó má ti lò yẹn as an opportunity láti ba ojú àṣà àti ṣe àti oníṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá jẹ́? No, gbogbo ẹnu ni mo sọ, mo dẹ̀ challenge ẹ̀ kó proof wa wrong. Kán mú ẹnìyẹn jáde, kán múnú ilé ibi tí ẹnìyẹn ti jáde, kán mú jáde, kán mú àwọn tí wọ́n náà ṣe kinní yẹn fún ẹnìyẹn, kán mú wọn jáde, kán jẹ́ ká mọ orúkọ wọn, kán jẹ́ ká mọ ìpilẹ̀ṣẹ̀ wọn, kán jẹ́ á mọ ibi tán ti ń bọ̀, kán jẹ́ á mọ ibi tán dé ńgbà tí wọ́n mú. Tó bá jẹ́ òótọ́ ni tí wọn wá ṣe bẹ́ẹ̀, a jẹ́ pé ejò ti lọ́wọ́ nú, a jẹ́ pọ́rọ̀ yẹn ti lọ́ mọ́ wọn lẹ́sẹ̀ nínú ohun tí wọ́n gbé dání. Òun ni ò jẹ́ kán lè gbé ojú ẹ̀ jáde, òun dẹ̀ ni ò jẹ́ kán lè sọ bó ṣe ṣẹlẹ̀. Ohun tí mò ń pe àkíyèsí gbogbo wa sí nìyẹn, àti ẹni tó wá sí orí rédíò gan tó sọ ohun tó sọ. Ẹ jẹ́ kí ìjọba kí wọ́n pe ẹni yẹn, kí wọ́n wádìí, kí wọ́n wá jáde, kán gbórúkọ jáde, kán sọ gbogbo ẹ̀ bó ṣe ṣẹlẹ̀ fún wa, kán jẹ́ ká gbọ́ bó ṣe ṣẹlẹ̀, kán publish orúkọ gbogbo àwọn tọ́rọ̀ yẹn bá lọ́mọ lẹ́sẹ̀. Bó bá jẹ́ pé bàbá àràbà kan wà láàrin wọn, kán gbórúkọ ẹ̀ síbẹ̀, kán jẹ́ kí gbogbo wa mọ̀, kán jẹ́ káwọn ọmọ àwọn ẹni tó ń ṣiṣẹ́ láabi láàrin wa kán rí i pé iṣẹ́ ọwọ́ àwọn bàbá àwọn ò dáa, kán jẹ́ àwọn àbúrò wọn, kán jẹ́ kán rí i pé iṣẹ́ ọwọ́ àwọn ẹ̀gbọ́n yín ò dáa, àwọn ìyàwó wọn, kán jẹ́ kán rí i pé iṣẹ́ ọwọ́ ọkọ yín ò dáa. Ẹ̀rẹ́ ni fojú jọ láwùjọ wa. Kì í ṣèjà ẹ̀sìn, kì í sọ̀rọ̀ ẹ̀sìn. It's just the way some of them are pushing it pé òrìṣà, òrìṣà, ibi tí problem ti wọlé nìyẹn, pé you cannot use the name òrìṣà. Gbogbo ara ti mọ nǹkan tó ṣẹlẹ̀. Tán bá ti dárúkọ òrìṣà, a ti mọ̀ pé everybody will focus on pé oníṣẹ̀ṣe náà ń bá wí. A dẹ̀ mọ àwọn òrìṣà tó wà nílẹ̀ Yorùbá, a ṣáà mọ nǹkan tó ń pè lórìṣà, a dẹ̀ mọ àwọn òrìṣà tó wà nílẹ̀ Yorùbá. Àní kí anybody wá fi hàn wá eléyìí tí wọ́n sọ ká òrìṣà Ògún rèé o, ẹ̀jẹ̀ èèyàn ló ń jẹ o, àbí ẹran èèyàn náà ń fún o. Òrìṣà Ọ̀ṣun rèé o, ẹ̀jẹ̀ èèyàn ló ń jẹ o, àbí ẹran èèyàn ni o, ẹ́n àbí tí Ọbàtálá. Ohun tá à ń sọ nìyẹn. Àwa ò bẹ́ anybody jiyàn pé bóyá láyé ìgbà kan àwọn ọba kan àbáwọn olówó kan wọn kì í fi fẹlá wípé yá lágbájá ṣẹ̀, ẹ jẹ́ ká fi kọ́ àwọn tó kù lọ́gbọ́n pé ẹni tó bá ṣerú ẹ̀, ó yá, ẹ lọ bẹ́ orí ẹ̀ sídìí Ògún. Àbí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá mi kan sọ lẹ́ẹ̀kan, until I do my research on that, sir, this is the first time tí mo gbọ́ ọ̀rọ̀ yẹn, but bí mo ṣe jókòó síbí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àti nínú Yorùbá tá à ń sọ àti èdè tá à ń sọ, tí bá fẹ́ fi làákàyè gbé díẹ̀, mo tún rántí pé wọ́n máa ń kí àwọn ará Oǹdó, àwọn ọmọ Oǹdó, wá ní Ẹ̀kímògún. So mi ní fẹ́ gbà yí pé ẹnu lóró àbẹ́nubodè ìlú náà ń pè ní Ìmọ̀ògún, torí wọ́n á máa kí àwọn ọmọ Oǹdó ní Ẹ̀kímògún. Ṣé Yorùbá mi yé wa, bàbá mi? Ẹ̀kímògún. So orí yéye ní Mògún, tàìṣẹ̀ ló pọ̀. Like I said, mi ní bá yín argue lórí ẹ̀, màá sì ṣe research mi lórí ohun tẹ́ ẹ sọ yẹn, torí first time tí mo tún máa gbọ́ explanation yẹn nìyẹn. To the best of my knowledge before ni pé ìtumọ̀ orí yéye ní Mògún tàìṣẹ̀ ló pọ̀ ni pé àìmọye orí tí wọ́n bẹ́ sídìí Ògún, tó dẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ò kì í ṣe ẹlẹ́ṣẹ̀ bọ̀, àparọ́ mọ́ wọn, wọ́n wá jìyà ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀, gẹ́gẹ́ bí òye tèmi ní tẹ́lẹ̀ àti ìdánilẹ́kọ̀ọ́ tí mo ní. Náà mi wá ní dispute ohun tẹ́ ẹ sọ, mi dẹ̀ ní bá yín argue until tí n bá tún lọ ṣe Ìwádìí lórí ohun tẹ́yin sọ yẹn bọ̀. Láì tí ì ṣèwádìí already, mo tún ti fọpọlọ gbé lọ bíi pé wọ́n á máa kí àwọn ọmọ Oǹdó ní Ẹkímògún. The same Ìmògún yẹn náà sọ Ẹkímògún. Gbogbo á dẹ̀ mọ̀ pé ó ti yé mi, ó ti yé yín bàbá mi, wípé a nígbàgbọ́ pé àwọn èèyàn, àwọn brothers wa láti Oǹdó, wípé a nígbàgbọ́ pé wọ́n máa ń ṣe kí ni, kí n má fi gbogbo ẹnu pè é. So bọ̀ máa ṣèwádìí mi lórí ẹ̀. Bọ̀ láyé jọ́hun, ọba máa ń fẹlá, just like bọ́n ṣe lè gbé ẹsẹ̀ léyàwó èèyàn, tó jẹ́ pé ní ìsìn kò sọ́ba tó ń gbẹ́sẹ̀ léyàwó anybody mọ́. Ó ti yé yín. Aha. But even gbà yẹn gan tá à ń sọ, tó bá ń gbẹ́sẹ̀ léyàwó èèyàn ńlẹ̀ Yorùbá, wọ́n ń ṣe ní àwọn ìlú tó kù káàkiri lágbàáyé. In fact, bọ́n ṣe ń ṣe ń bẹ̀ gan worst. Èbí inú ẹ̀ la ka story inú Bible tí ẹ ṣé bàbá mi. Yeah, thank you, sir. Mo tẹ́yìn náà bá wo ṣe ti rántí oríkì tó máa ń kí àwọn Oǹdó, wọn á ní ẹ kí mògún, ẹ kí mògún. So mo tún ń fi àárín yẹn gbé láti wò, but mi tí ì sọ pé ẹ wrong. A sì máa màá sì béèrè lọ́wọ́ àwọn tó tún nímọ̀ jù mí lọ lórí ẹ̀ pé, because you might be right, sir. So I will go further to ask. Ó kàn jẹ́ pé for me, this is the first time mo tún gbọ́ yẹn. Tí n bá dẹ̀ ti gbọ́ nǹkan bẹ́ẹ̀ yẹn, mo máa ń like kí n tẹ̀síwájú, kí n wádìí ẹ̀. Ṣùgbọ́n èmi kàn tún fi òye gbé pé á bọ̀ wọ́n máa ń sọ pé ẹ kí mògún. So now, gẹ́gẹ́ bí ohun tí mò ń bá bọ̀, bias mind tí ọ̀gbẹ́ni yìí ní àti irú èèyàn tó jẹ́, ọ̀rọ̀ yóò tọ́ sí lẹ́nu. Ó fẹ́ fi ṣàbòsí, ó fẹ́ fi ṣe rìkísí ni. Ó ń formulate nǹkan tó ń sọ yẹn ni. Ohun tó ń sọ yẹn, èmi nígbàgbọ́ tó bá jẹ́ pé ó ṣẹlẹ̀ lóòótọ́, ariwo yẹn máa gbalẹ̀, ó máa le jù bẹ́ẹ̀ yẹn lọ. Mi ì sọ pé incident ò ṣẹlẹ̀ ní ìlú wọn o. Ó possible kó ṣẹlẹ̀ bákan méjì ni. Ìsídà ẹni tó ń gbá mú ò kì í ṣe oníṣẹ̀ṣe bó ṣe sọ yẹn, tó kò jẹ́ kó lè pariwo ọ̀rọ̀ yẹn nítorí pé ó ti ṣẹ̀ sọ́wọ́, ó dẹ̀ ṣẹ̀ sẹ́sẹ̀, ọ̀ọ́ ọ̀rọ̀ yẹn ò bá story tó cook up yẹn mu. Ó kàn wò pé let me use this opportunity látún ti push nǹkan tẹ́mi ń promote, because technically nǹkan tó ń promote náà ló sì ń push. Ó kàn lo ọgbọ́n ni. Ẹ rí i pé ó play around it. Ìgbà tó dáàrin kan, ó ní ẹ àtàwọn pastor àtàwọn àáfàá, ó tiẹ̀ jẹ́ pé wọ́n ń ṣàfáà, wọ́n kàn ń pera wọn láàfáà ni. No, o ò lè sọ bẹ́ẹ̀ yẹn. Tẹ́ ẹ bá mọ̀ pé èèyàn ò kì í ṣe àáfàá ń pera ẹ̀ láàfáà, then you people need to gather yourself, both the Christians, the Muslims and the oníṣẹ̀ṣe. Gbogbo yín ní láti gather ara yín and find a solution to that common problem tẹ́ ní. Kí èèyàn kan ṣoṣo kó máa pera ẹ̀ ní mẹ́ta lọ́kan ẹ́, tó jẹ́ pé ọ̀dọ̀ anybody tó bá dé, depending on nǹkan tó bá fẹ́ ṣe láburú ló máa fi decide pé ẹ à wòlíì ni mí, ẹ àfáà ni mí, ẹ oníṣẹ̀ṣe ni mí, just to defend wípé ohun tí mo ń ṣe ó bá nǹkan tí mo ní mo ń practice mu. Ẹ̀yin lẹ máa dìde, tẹ máa kọ́kọ́ make ẹ tẹ máa make it possible pé no, we need to identify everybody, and ẹ ó máa pay, ó dẹ̀ máa dáa gidi gan. Kì í ṣe pé gọ́mẹ́nì kan ẹ kó lóun jẹ́ Abdullahi Muhammed, borí èèyàn lọ́wọ́ ẹ̀kẹ́ máa wá sọ fún wa pé babaláwo ni. No, a máa find it difficult. Argument máa wà wípé ah, irú orúkọ wo nìyẹn? Now, tó máa ní wọ́n mú ifá gúgù ẹ, ifá lẹ́sìn àbí ìwà lẹ́sìn, tó máa ná borí èèyàn lọ́wọ́ ẹ̀ automatically gan, ká tó mọ ṣàríyànjiyàn, láì bá ṣe pé wọ́n bá mẹ́rìí jáde àbáyàn kan jáde tán lọ́mọ ṣọ́ọ̀ṣì wa ni, àwọn èèyàn ti wọ́n yà oníṣẹ̀ṣe leléyìí ẹ̀ lórúkọ ẹ̀ ni. Àhà. Tó kò yẹ kí àríyànjiyàn kó máa wáyé lórí yẹn, kò dẹ̀ yẹ kó máa dàrú mọ́ra wọn. Ara ohun tá à ń sọ nìyẹn. Bẹ́ẹ̀ ló wá mọ́ dọ́gbọ́n ká fẹ́ràn sẹ́nu káwa tì kẹ́ni mùsùlùmí ni wọ́n bá ti wá ká nǹkan mọ́ ọ lọ́wọ́, kó wá mọ́ ní kẹ máa wá sọ pé kì í ṣe mùsùlùmí.
Ara àwọn oníṣẹ̀ṣe ni. Àbí kí n wá sọ pé Samson Joseph ni mò ń jẹ́. Nígbà tán bá wá kórí èèyàn mọ́ lọ́wọ́, kẹ máa wá ní kì í ṣe Kìrìsìtẹ́nì, ara àwọn oníṣẹ̀ṣe. No, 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 that will not fly, that will not work. Kò lè fly, kò dẹ̀ lè work. Mo tún sọ, mo ti sọ tẹ́lẹ̀, nínú gbogbo àwọn tó ti ń mú tí wọ́n ń ká nǹkan tí ò dáa mọ́ lọ́wọ́, tá a ti ń rí, tá a ti ń gbọ́, 80% wọn, àmọ́ inú ẹ̀sìn tí wọ́n wà, àmọ́ orúkọ tán pera wọn, tán dẹ̀ pè wọ́n. 17, ẹ jẹ́ n sọ pé 17%, àmọ́ inú ẹ̀sìn tán wà, àmọ́ inú irú orúkọ tán pera wọn. The remaining 3%, àmọ́ inú ẹ̀sìn tí wọ́n wà, àmọ́ orúkọ tán pera wọn. So kò rújú rárá, ohun tí ò rújú ni. A lè máa shift the pole all the time. Pole yẹn gbọ́dọ̀ dúró sójú kan. Pèyí tó ṣe kókó, tó ṣe pàtàkì, ó ní ọ̀rọ̀ tí alàgbà yìí sọ, torí màá padà sórí fídíò yẹn. Ẹ jẹ́ n padà sórí fídíò yẹn.
Kọ́ má gbà yín láyè rárá kán lè.
Mo ń bọ̀ o, máa padà sórí fídíò yẹn, torí ohun tí Gigolo in Chief tó sọ ń bì báyìí, ó wà very important. Ohun tó dẹ̀ yẹ kí gbogbo àwọn tó pè yẹn kán mójútó ni. It's just that bias mind tó fi sọ àti irú èèyàn tá a mọ̀ sí. Otherwise, ó yẹ ká máa pàtẹ́wọ́ fún lénìí ni, ká máa ní à irú àwọn ọba gidi tá à ń wá ni. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo ohun tá a ti mọ̀ mọ́ àti irú èèyàn tó jẹ́, tá a ti mọ̀ pé mọ̀nàfìkì ni, alábòsí ni, àbòsí ló wá ṣe, òun ò jẹ́ kọ́rọ̀ ẹ̀ gbayì níwájú wa. Àti pé story tó sọ yẹn, gẹ́gẹ́ bí Gigolo in Chief tó jẹ́, àti ipò tó pe rẹ̀ àti ibi tó jókòó sí, kì í ṣorí afẹ́fẹ́ ló yẹ kó ti máa wá rojọ́, kó máa wá náà ń pe àwọn kan. You should be able to talk to these people even behind closed doors and tell them, point out the place, jẹ́ kán lọ mọ́ àwọn yẹn, tó bá jẹ́ pé ẹlẹ́rìí lóòótọ́ òótọ́ dẹ̀ ni. Àbòsí, rìkísí àti mọ̀nàfìkì òlélẹ̀ tó wá ṣe lórí afẹ́fẹ́ yẹn. So ẹ jẹ́ ká tú ohun tí bàbá wa yìí tí wọ́n sọ, ẹ jẹ́ ká tú gbọ́ kí n tó máa wá kásẹ̀ ètò yìí nílẹ̀, nítorí pé ó ṣe pàtàkì. Wọ́n ń pe gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, wọ́n ní ẹ má dákẹ́ lórí ọ̀rọ̀ yìí, torí mo rí i pé ó dàbí pé ọ̀pọ̀lọpọ̀ àwa sọ̀rọ̀sọ̀rọ̀ I understand the gravity kìíní. À ń fojú pé ẹ àwọn àtàwọn oníṣẹ̀ṣe àbíjẹ́ no, kì í ṣe àwọn àtàwọn oníṣẹ̀ṣe, kì í ṣe ìjà ẹ̀sìn. Ìwọ lè má tí ì mọ̀ lọ́rọ̀ ń sìn, nítorí pé wọn tí ì máa fi kò ẹ́ lójú, wọn tí ì máa bí ẹ́. Bàwa kan wà, wọ́n ti ń fi kò wá lójú, wọ́n ti fi ń bi wá. Just like bọ́n ṣe ti ń fojú burúkú wò wá lórí ọ̀rọ̀ cybercrime, just like bọ́n ṣe ti ń fi ojú burúkú wò wá lórí ọ̀rọ̀ pé wọ́n ń gbóògùn olóró, pé àwa ni, tó sì jẹ́ pé ìwọ àtèmi mọ̀ pé jẹ́jẹ́ tiwa làwa ń lọ, àmọ́ ohun tó ń jẹ́ bẹ́ẹ̀, àbá wọn ṣerú ẹ̀ rí. Ìyà ẹ̀ṣẹ̀ tá a mọ̀ díẹ̀ náà fẹ́ máa fi jẹ wá. Bẹ́ẹ̀ náà leléyìí náà ṣe rí, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìnàkí wèrè wọ̀nyí tá ń sọ̀rọ̀ yìí, wọn ò mọ̀ pé ọ̀rọ̀ tí ò kì í ṣe tiwa ni wọ́n ń dá sí wa lọ́rùn, náà fẹ́ máa rà bọ̀ wá lọ́rùn. Àwọn rò pé àwọn ń fi orí burúkú sayọ̀ọ́yọ̀, àwọn fẹ́ promote ohun táwọn gbé dání ni, bọ̀ wọn ò mọ̀ pé ọjọ́ ọ̀la ọmọ Yorùbá làwọn ń bà jẹ́. Ẹ má sì mí gbọ́, mi sọ pé kò ṣeé ṣe pé àwọn èèyàn tó ń hùwà láabi, tán ń ṣiṣẹ́ láabi ò sí láàrin wa rárá. Wọ́n wà, wọ́n dẹ̀ lè wà. Ṣùgbọ́n ohun tí mò ń sọ ni pé ẹ jẹ́ ká fojú àwọn aṣebi hàn. Ẹ̀sìn tó wù kó kán máa ṣe, ẹ jẹ́ á fojú wọn hàn, ẹ jẹ́ á dó síbi òótọ́, ẹ má jẹ́ á bò wọ́n láṣìírí. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ rò wípé ẹ má jẹ́ ń gbójú ẹni yẹn hàn, ẹ má jẹ́ ń sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́, ẹ ṣe wá lóore kankan o. Ẹ ń ṣèjàmbá fún wa, aburú ńláńlá lẹ̀ ń ṣe fún wa. Tẹ́ ẹ bá jẹ́ kán mú ẹni tí wọ́n tó sọ̀rọ̀ yẹn jáde, kó dẹ̀ fi gbogbo ibi tó ní ohun tó ṣẹlẹ̀ yẹn ti ṣẹlẹ̀, kó fi hàn gbogbo ayé, káwọn ọlọ́pàá padà wá, kán wá sọ fún gbogbo ayé pé bí iṣu ṣe kú rèé o, bọ́bẹ̀ ṣe bẹ́ẹ̀ lélẹ̀.
Irú Gigolo in chief tó náà jáde tó ní ó ti ṣẹlẹ̀ ní ìlú òun rí, àwọn tí mú ẹni yẹn, kí wọ́n bá wa pé òun náà pé ó yá, níbo lẹni tẹ́lẹ̀ mú yẹn wà, kán wá bá wa tẹ̀lé nìyẹn. Torí ó sọ nísìnyí báyìí, ó ní nínú ìlú àwọn, wọ́n ń ṣẹ́ òrìṣà tó ń gba ẹ̀jẹ̀ èèyàn àtẹ̀mí èèyàn, wọ́n ń ṣe fáwọn èèyàn. Torí kán lè lọ mú àwọn yẹn, kán lè ka ẹsẹ̀ nílẹ̀, we need him to tell the police where and when, so that they can go and arrest those people and interrogate them and then bring out all the stuff they are doing in secret. Eh? Ohun tó ń ṣe nínú òkùnkùn, kan bá wa gbé wá sínú mọ́lẹ̀. Kò matter ẹ̀sìn tí wọ́n ń ṣe àbírú èèyàn tán jẹ́. Nígbà tán bá wádìí, tán bá kó síta tán, á wàá mọ irú èèyàn tán jẹ́ àtẹ̀sìn tán ń ṣe. Ìyẹn ò míì pé á wàá máa fojú aburú yẹn wo àwọn ẹlẹ́sìn yẹn. Ó kàn máa fi àwọn ìdí òótọ́ àwọn nǹkan kan múlẹ̀, á dẹ̀ ràn wá lọ́wọ́ láti lè palẹ̀ mọ́ gbogbo aburú tó wà lórí ilẹ̀ wa. Ohun tí gbogbo wa ṣáà ń fẹ́ nìyẹn. A fẹ́ tàjẹ̀ sílẹ̀, a dẹ̀ fẹ́ kẹ́mi èèyàn máa bọ́. Ojú tó yẹ kí gbogbo wa jọ máa fi wo ọ̀rọ̀ yẹn nìyẹn. Kò kí ń ṣe bias mind pé ẹ àwọn oníṣẹ̀ṣe ni, which is ibi tí àwọn irú Gigolo in chief tán fẹ́ kí everybody máa focus sí nìyẹn. Òun làwọn ṣe ń sọ, òun náà ṣe ń ṣe, òun làwa dẹ̀ ń sọ pé no, kò lọ bẹ́ẹ̀. An interest, a fẹ́ focus lórí ẹ̀, but we are not going to focus on it in a biased way. No, we are going to focus on it with an open heart, with an open mind, with open hand. Eh? Bearing in mind pé at the end of the day o, ajere ọ̀rọ̀ ilé sí anybody lórí, ó dẹ̀ lè fì. This pendulum can swing anywhere. Ìyẹn la fi máa rí díẹ̀. Òun là ṣe ní máa pajá lọ́bọ̀ fúnra wa mọ́. Bọ̀ pé ká kàn jáde, ká ju ọ̀rọ̀ lẹ̀, ká kàn sọ̀rọ̀, ká sá wọlé, ká wá ní ẹ̀hẹ́n àti sọ àwọn kinní kan, àwọn kan ló ń ṣe ọ̀rọ̀ tí ò nídìí, tí ò lẹ́rìí. Lẹ́yìn ìjọba ní láti dá sí pé ọ̀gbẹ́ni wá, ohun tó sọ wá mẹ́rin ẹ̀ wá. Tó o bá lẹ́rìí ẹ̀, ìjìyà wà fún ohun tó sọ àbí tó ṣe yẹn lábẹ́ òfin. Wá lọ jìyà ohun tó sọ àbí ohun tó ṣe. Ohun tá à ń sọ nìyẹn. Ohun tá à ń sọ nìyẹn. Ó máa ràn wá lọ́wọ́ láti palẹ̀ mọ́ gbogbo nǹkan tí ò dá láwùjọ wa. Ṣèbó ohun tẹ́lẹ̀ yín náà lẹ́yìn fẹ́ nìyẹn. Ẹ̀hẹ́n, ẹ jájọ ṣiṣẹ́ yẹn náà.
Abẹ́òkúta, ó kọ́ mọ́sálásí.
Tó wọ ilẹ̀.
Bàbá rẹ kó wá bàjẹ́, ìwọ ṣe máa dánrú ẹ̀ wò lÓgbómọ̀ṣọ́, ọ̀rọ̀ wọn ìgbé ọ, ta ni ọ́?
Mo kí yín gbogbo ọmọ ilẹ̀ Yorùbá pátá tá à ń pera wa ní Yorùbá. Mo kí yín púpọ̀. Wá ọ̀rọ̀ pàtàkì ọ̀rọ̀ mi ó lọ sọ́dọ̀ president, pàápàá àwọn governors, senators, House of Assembly, Honourable House of Representatives, àwọn adájọ́ wa, gbogbo ẹ̀yin agbófinró, ọlọ́pàá, gbogbo wọn pátá ni mo pè. Pàtàkì ọ̀rọ̀ mi ní èèmọ̀ tó wọ ilẹ̀ Yorùbá. Èèmọ̀ tó bá wọ̀lú mi, ẹ jẹ́ kí àwọn ọba ìlú mi náà sọ bọ̀. Nílẹ̀ Yorùbá, èèmọ̀ tó wọbẹ̀ ní òòṣà tuntun tí a ń sẹ́ńlẹ̀ Yorùbá tó jẹ́ pé ẹ̀jẹ̀ àwọn ọmọ wa ní ń gbà, ẹ̀jẹ̀ nígbà ó ń gba òòṣà yẹn. Wọ́n sọ fáwọn èèyàn pé kí wọ́n lè bá a lówó, kí wọ́n lè bá a lágbára, àti kí ọta àbọn tí wọ́n bá yìn wọ́n lọ́ta àbọn kó má bàa wọ ara wọn. Wọ́n wà ní wọn ó ṣẹ́ òòṣà ni wọ́n wà wọ́n ń ṣẹ́
Wọ́n kì í ṣe pé nígbà tí Gigolo in chief tó mu tó fagbó ẹ̀ tán, bó ṣe máa ń wégbó tó fi súnmúsúnmú tó máa ń fi ṣé ìgbà yẹn ló jáde tó wá ṣe fídíò ìtorí wàhálà wà o.
òòṣà yẹn fún gbogbo àwọn èèyàn nísìnyí. Wọ́n wá ṣẹ́ òòṣà yẹn, wọ́n gbé lọlé, ṣùgbọ́n èèyàn ní ọmọ gbà. Èmi ń gbé èèyàn kan lóṣù, èmi ń gbé èèyàn mẹ́ta, from 1 to 3 nígbà. Mo rọ̀ yín, gọ́vnọ̀, ẹ bá wa ṣe iṣẹ́ lórí ọ̀rọ̀ yìí. President, ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ bá kó ẹ̀wọ̀n sí ni, nítorí gbogbo àwọn tí wọ́n ń lọ ẹ̀wọ̀n ní láàárín wọn tá ń jáde.
Ẹ jọ, Ẹ jẹ́ á béèrè lọ́wọ́ ara wa. Ẹ tó sọ pé kán kọ́ ẹ̀wọ̀n sí i, kò sọ pé kán kọ́ school o, kò sọ pé kán educate àwọn èèyàn o. You see, kán kọ́ ẹ̀wọ̀n sí i, òun gangan gangan fúnra rẹ̀, kí ni wọ́n pè é fún wa? Ẹlẹ́wọ̀n, àbí bẹ́ẹ̀ kọ́? Ok, ó ti yé wa, ó ti yé wa o, ó yé wa o, ó yé wa, ó yé wa dáadáa.
Nǹkan ṣẹlẹ̀ níwò tá a mú babaláwo tá a mú ó.
Tẹ́ ẹ bá gbọ́n tí Olúwo sọ, mi ò sọ̀rọ̀ nípa kábíyèsí Olúwo, mi ì sọ̀rọ̀ nípa ìrí náà ìyẹn Rashidi, torí pé èmi èpè lọ́ba Rashidi ni. Bí èèyàn ò bá ní làákàyè, ṣé kò yẹ kí àwọn tí wọ́n tí ń ṣèlú lé lórí káwọn náà ní làákàyè? Gbogbo ẹ̀yin tí Olúwo, gbogbo ẹ̀yin tí Rashidi pè jáde nínú fídíò yìí, president ni, senators ni, governors ni, pàápàá jùlọ Governor Adeleke, mò ń pè yín, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Senator Nurudeen Adeleke Ìmọ́lẹ̀, mò ń pè yín. Gbogbo ẹ̀yin House of Assembly, members of State of Assembly Ọ̀ṣun State, mo pè gbogbo yín. Gbogbo ẹ̀yin commissioners lọ́ṣun, mo pè gbogbo yín. Gbogbo ẹ̀yin chairman local government lọ́ṣun, mo pè gbogbo yín. Ṣé torí pé ẹ fẹ́ ẹ ń wo 2026 níwájú fún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, sóun ló jẹ́ kẹ́ ẹ fẹ́ kí Olúwo òun lè fẹ́ kó da ìlú mọ́ yín lórí? Òun lẹ gómìnà Adeleke, ṣé torí pé 2026 òun lè fẹ́ kí Olúwo kó tú ìpínlẹ̀ Ọ̀ṣun mọ́ yín lórí? Mo challenge yín, gómìnà Ọ̀ṣun, mo challenge Adeleke, gómìnà Ọ̀ṣun State, gbogbo ẹ̀yin security personnel lọ́ṣun, commissioner of police lọ́ṣun, gbogbo yín pátápátá, mo challenge yín. Tó bá ṣe wípé oníṣẹ̀ṣe kan àbí tó bá jẹ́ wípé ẹnìkan tí ò lóko kan ló bá dẹ́rùn tí Olúwo dẹ́wọ́ mọ̀ pé ti lọ gbé sọ́tòrí pé Olúwo jẹ́ ọba. Mo wá darí gbogbo ẹ̀, mo wá pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ oníṣẹ̀ṣe tẹ́ ẹ wà níwò pátá, gbogbo ẹ̀yin babaláwo tó wà níwò, gbogbo ẹ̀yin ìyá nífá tó wà níwò, gbogbo ẹ̀yin ìyá lọ́sùn, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ oníṣẹ̀ṣe, tẹ́ ẹ jẹ́ oníṣègùn tẹ́ ẹ ń bẹ ní ìlú Ìwó, tí ẹ bá dìde kẹ́ ẹ gbégbèsè kí gbogbo yín ó ya lọ sáàfin, kẹ́ ẹ lọ kọ́sàn ọba yín, á jẹ́ pé ọmọ àlè ní gbogbo yín. Gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe pátápátá tẹ́ wà nínú Ìwó, ọmọ àlè ní yín. Ìrí kankan nu yín kó jáde rí kó sọ̀rọ̀. Wọ́n sì ń fi gun yín lára, wọ́n sì ń sọ fún yín pé ẹ̀yin tẹ́ wà níwò, ẹ̀yin babaláwo òwò, sẹ́yìn lẹ́ fi òrìṣà, sẹ́yìn lẹ́ gbé òrìṣà kalẹ̀ níwò tí ń pa àwọn èèyàn, tí ń gbẹ ẹ̀já wọn mọ́. Olúwo ní sọ̀rọ̀ yìí, Rasidi ní sọ̀rọ̀ yìí. Gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe tẹ́ wà níwò, sáàjọmọ yín ni. Gbogbo ẹ̀yin babaláwo tẹ́ wà níwò, sáàjọmọ yín ni. Òòṣà tí ń gba èèyàn, tí ń pa àwọn èèyàn níwò, òòṣà tí ń mú ẹ̀jẹ̀ àwọn èèyàn níwò, òòṣà tẹ́ ẹ sẹ́ níwò tí ń mú ẹ̀jẹ̀ àwọn èèyàn, gbogbo ẹ̀yin babaláwo tẹ́ ẹ wà ní Ìwò, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà níwò, afẹ́kẹ́ gbé jáde. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí afẹ́fẹ́, tẹ́ ẹ sọ̀rọ̀ nípa ìṣẹ̀ṣe, nípa culture, nípa ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ fẹ́ kí ìran Yorùbá kó di ìmẹ́rí, tẹ́ ẹ fẹ́ kí ìran Yorùbá lọlẹ̀, gbogbo yín pátápátá ni mo pè. We all need to stand up. This rubbish must stop. Rasidi gbọ́dọ̀ dẹ́kun gbogbo náà dandan tó ń wù níwá yìí. Láyé ní ayé ìjọ tó bá náà bá wù àti ò tí ò ṣe wọ́n á máa lé ọba kúrò lórí àpèrè.
Bẹ́ẹ̀ ni, òótọ́ ọ̀rọ̀ ni alàgbà yẹn sọ. Mo ti gbọ́ rí lẹ́nu àwọn àgbàlagbà, wọ́n á máa lé ọba kúrò lórí àpèrè. Bẹ́ẹ̀ ni, nígbà tí àpèrè bá gbóná mọ́, kò sẹ́ni tí ó sọ fún tó ní ó kúrò ńbẹ̀. Ṣùgbọ́n ṣe rí ara ọgbọ́n ká fẹran sẹ́nu káwa tì tí ọ̀pọ̀lọpọ̀ wọn ti gbọ́n nìyẹn. Ìdí nìyẹn tí wọ́n fi ní wọ ìpẹ̀bí, tí wọ́n ní ṣe gbogbo ohun tó yẹ kán ṣe, nítorí wọ́n ti mọṣẹ́ aburú tí wọ́n fẹ́ ṣe. Ìdí nìyẹn tó yẹ pé gbogbo ibi tí nǹkan bí agbára, bí ọgbọ́n tí wọ́n lè fi ṣe ìṣúra, tán lè fi protect ara wọn tó bá wà ni wọ́n á sáré kọ́kọ́ máa béèrè, tí wọ́n á kọ́kọ́ fẹ́ mọ gbogbo àṣírí àti ikú tó pa àwọn nǹkan kan. Ìdí nìyẹn tá a ṣe ń pariwo fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá láti ìdílé ibi pé ẹ̀yin la fọbajẹ, àbẹ́yìn lẹ wà ń di gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ẹ̀ pé àá ẹ rọra, ẹ jáwọ́ ń di pé gbogbo nǹkan lowó. Ẹ wo àṣà tán ń dáǹsìn, ẹ wo èdè tán ń pè ń sìn.
Wọ́n ní kífá tó fi tálákà jọba, ẹnu fágan ó ti gbẹ. Tó yẹ kó rí bẹ́ẹ̀, ṣé bójú ṣe rí rèé tá à ń jobi lọ́jà Ẹdẹ bí ọ̀rọ̀ àwọn bàbá wa? Ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Ẹ wo bọ́n ṣe ń fojú gbogbo yín ráre, tán ń fojú yín wọ́lẹ̀. Ẹ wọ́n lòun wówó lọ, ó pàdé iyì lọ́nà. Bó bá lówó ọ̀ǹtán, kí ló fẹ́ fi rà? Iyì ni. Àwọn kan ó lè máa ní ẹ ṣé afọbajẹ wàá mọ sùn lébi ebi ó mọ pa wọ́n, ṣé iyì ni wọ́n fẹ́ fi ra oúnjẹ sílé? Okay, ask yourself now, where is the prestige? Ara arú ẹ̀ ló fa wípé káwọn kan máa kóra wọn jọ, kán máa ní ọba ò láṣẹ ńlùú, kò lẹ́nu ń bẹ̀ ẹ́, kán máa try àti form another royalty through religion. Ṣẹ́tìrì tó bá jẹ́ pé a dúró sórí ọwọ́ wa, à ń ṣe gbogbo ẹ̀ bó ṣe yẹ kán ṣe, ó dẹ̀ ń rí bó ṣe yẹ kó rí, kò sí wèrè kankan tó máa máa wá challenge status quo. Wọ́n ti ń gbé wa yẹ̀ wò, wọ́n dẹ̀ ti rí pan slack tán bí ẹni wèrè dáa nílẹ̀ Haúsá ẹ́ kó lọ sọ fún wọn pé òun máa yí bí wọ́n ṣe ń jẹ ọba wọn, òun fẹ́ yí padà. Religion or no religion, ẹ gbàgbé bó ṣe jẹ́. Wọ́n máa yọ ọ̀bẹ, ẹ̀mí tó máa sọ ọ̀nà ọjọ́ yẹn máa pọ̀. Ó tọ̀rọ̀ tó wà ń bẹ̀ nìyẹn. Wọ́n máa yọ ọ̀bẹ síra wọn, ẹ̀mí tó máa sọ ọ̀nà ọjọ́ yẹn máa pọ̀. Ẹ wo ẹ, wọ́n dethrone ọba, wọ́n gbé kan sí, wọ́n gbé kan sí lásán tán lọ́ra ń sọ tí àwọn tó ń ṣèjọba ń play politics láàrin wọn. Ẹ wo ẹnu nǹkan tó rọra ṣẹlẹ̀ yẹn, ẹ wá dúró wàhálà tí wọ́n fà, ẹ wá dúró wàhálà tán fà. Indirectly, ẹ Gigolo in chief tí ń sọ̀rọ̀ yìí, ẹ rí i pé ó ń position rẹ̀. Wọ́n ti sọ fún yín pé ó ń ṣe competition pẹ̀lú Ọọ̀ni of Ifẹ̀. Ó nígbàgbọ́ pé òun ló yẹ kóun wà ní position tó Ọọ̀ni of Ifẹ̀ yẹn wà. Òun ló ṣe rí tẹ́ rí pé ẹ rí oníbẹ̀ lẹ́nu, onílara lẹ́nu gbẹ bírúngbọ̀n ya wìrìwèrè ọ̀rẹ́ rẹ̀ tọ́jọ́ jókòó síbẹ̀ yẹn, tọ́jọ́ ń pariwo. Ẹ rí pé tí yẹn náà bá ti jáde, yóò ní Gigolo in chief lọ bá àwọn mùsùlùmí Ìwó. Èmi ò ní pè é ní ọba àwọn mùsùlùmí Yorùbá. So àmọ́ sọ́ọ̀rì, ẹ̀yin mùsùlùmí Ìwó, òun kọ́ lọ́ba yín, àfi tẹ́yin fúnra yín bá padà jáde tẹ́ fẹnu ara yín sọ pé òun lọ́ba yín. Mo sọ bí wọ́n ṣe ń sọ ni. Tán ní Gigolo in chief, wọ́n lòun ní emir, emir àwọn oní spandex tó kù, torí emir àwọn oní spandex ni. Ìfẹ́ rí pé òun náà spandex ló wọ̀, spandex ni bàbá wọ̀. Gigolo, ìgbà tí Gigolo in chief wà ní Canada, ẹ̀yẹ wọ spandex kiri, ẹ̀yẹ wọ spandex kiri rèé. Honestly speaking, ọ̀rọ̀ tán máa ń sọ fún wa, ó ní mí níbàjẹ́, ó make sense wípé ká watch nǹkan tá a bá ń ṣe nítorí ọjọ́ iwájú. Ara àwọn iṣẹ́ ọwọ́ tiẹ̀ tó ń ṣe rèé kó tó di pé ó padà rápálá rápálá. Ẹnì kan kálukú mọ watch àwọn picture nǹkan nǹkan tó bá ń fi sórí afẹ́fẹ́ tó ń pín káàkiri. Honestly speaking, I just can't believe it. I can't believe it. Wípé irú èèyàn yìí padà jẹ, ó jẹ wẹ́, kò jọba náà torí emir ní ń pè rẹ̀, ó jẹ emir. Irú èèyàn yìí padà jẹ emir nílẹ̀ Yorùbá. Emir tó jẹ yẹn gan, tó yẹ kí irú èèyàn jẹ emir? Mi ò lè rẹ́rìn o. So à ń bẹ ẹ̀yin tẹ́ lẹ́yìn ṣèjọba, tẹ́ wà lórí ìjọba, pàápàá jùlọ nípínlẹ̀ Ọ̀ṣun, ẹ jọ̀ọ́, ẹ bá wa fa okùn ṣẹ́kẹ́ṣẹkẹ̀ tí ó bá yẹ kẹ́ ẹ fà lórí ọ̀rọ̀ Gigolo in chief. Ẹ Emir oní spandex of Gigolo land, ẹ bá wa sọ fún pé ìsídà kó mú evidence, concrete evidence lórí ohun tó ń sọ, kó mú jáde táwọn agbófinró lè lọ ṣiṣẹ́ ọwọ́ wọn. A sọ pé kán má fojú àwọn yẹn hàn, a sọ pé kán má mú wọn, ẹ ṣáà wádìí Ẹ make sure pé lóòótọ́ lóòótọ́ ẹ dẹ̀ kẹ́rìí jáde, ẹ mú àwọn yẹn jáde, ẹ publicize orúkọ wọn, ẹ sọ agboolé wọn, ẹ sọ ibi tán ti jáde. À ní kẹ́ ẹ bò wọ́n láṣìírí náà. Kálá ń bẹ̀bẹ̀ ń sìn á ní ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ àbí ẹ bò wọ́n láṣìírí. Ìgbà yẹn lẹ́rẹ̀ ní ẹgbẹ́nu sọ̀hún. Ẹ fẹ́ jẹ́ ká tú àṣírí, àní ẹ tú àṣírí wọn, ẹ dárúkọ wọn, ẹ sọ agboolé wọn, ẹ gbórúkọ wọn jáde. Inú agboolé rándanrandan, you imagine kéèyàn mọ pé rẹ ní emir ìlú kan, kó dẹ̀ máa sọ pé nínú ìlú òun àwọn èèyàn kan wà ń bẹ̀ tí wọ́n ń ṣẹ́ òrìṣà, tán dẹ̀ ń fi ẹ̀jẹ̀ èèyàn bọ́. So pẹ̀lú agídí tó ń lò àti gbogbo rándanrandan tó ń ṣe, is he trying to say pé òun ò láṣẹ, òun ò dẹ̀ lè control àwọn yẹn, òun ò dẹ̀ lè paná nǹkan yẹn, òun ò lè mójú wọn jáde? Ibi tẹ́ ti máa mọ̀ pé irọ́ ló ń pa nìyẹn. Ó kàn mọ̀ọ́mọ̀ ó fẹ́ máa balẹ̀ Yorùbá jẹ́ láti máa promote nǹkan tó fi kóun fẹ́ promote ni. Mi ò dẹ̀ ní láti máa ṣàlàyé fún wa látòní tílẹ̀ ó fi sú, nítorí pé kí ni a ti gbọ́ lẹ́nu former wife, ìyàwó ògbà yẹn, Olórí Chanel, wípé ó ti sọ fóun pé gbogbo nǹkan tóun bá ní láti ṣe láti lówó kóun wà relevant ní Nàìjíríà lòun ready láti ṣe. Ìgbà tó ń sọ ló sọ débi pé ẹni tó bá fẹ́ soríire, tó bá fẹ́ lẹ́nu ń bẹ̀, ó gbọ́dọ̀ bá àwọn Haúsá Fúlàní tó papọ̀, ìyẹn àwọn ará òkè ọya. Ìgbà yẹn ló sọ tíyẹn ti gbọ́ pé òun ò fẹ́ ọmọ Fúlàní níyàwó. Ṣé gbogbo ohun tí arábìnrin yẹn sọ tó ló sọ kóun máa ṣe kóun lè wà relevant, ṣé kò ṣe ni? Ṣé mi àti yín ṣáà rí ńgbà tó tún rìnrìn àjò lọ, tó lọ darapọ̀ mọ́ wọn, tí lọ ń kí wọn, ẹ́ tó sọra ẹ̀dì kan nínú wọn? Ṣùgbọ́n ọjọ́ tí ń lọ, àròjọ mùsùlùkùn, màá máa fi àdàgbà ètò, màá máa fi rọ̀ síbí báyìí, nítorí nǹkan kan tún ti wà tá a sọ̀rọ̀ nípa ẹ̀ lọ́la. Mo fọ́nrán yẹn mo ti rí i, mo ti wò ó, mo ti gbọ́ téèyàn kan ti nítọ̀ òun ni ẹni tí ti ń jagun fún Nàìjíríà pẹ̀lú àdúrà tóun ti ń ṣe oríṣiríṣi, wípé tó bá sì yá, gbogbo àgbáyé ló máa mọ ìtàn òun. Kódà nínú ọ̀rọ̀ tẹ́nìyẹn sọ, ó ti sọ pé 2025 lọ́lọ́run sọ pé ilẹ̀ Nàìjíríà máa dá, ó sì ní Nàìjíríà ò ní pín. Ó lóun ni wọ́n fi iṣẹ́ yẹn rán, òun lòun ríran yẹn. Ẹ mọ̀ jíjẹ ń túṣu désàlẹ̀ kòkò. Wọ́n sì ní ẹni tá a bá ń gbéyàwó bọ̀ wá bá kì í nàgà. Ẹ mọ̀ tí béèrè pé ta ni. Ẹ̀yin kọ̀ọ̀kan lè ti rí fọ́nrán yẹn, ṣùgbọ́n a bú bàbá yẹn o, a dẹ̀ ní wá bú wọn o, ṣùgbọ́n á yànnà náà ọ̀rọ̀ wọn lọ́la. Mo rántí ngbà yẹn náà tán láwọn ríran tán ní ẹnìkan ló máa di ààrẹ, Tinubu ò ní wọlé, tán sì ní tí ò bá rí bẹ́ẹ̀ àwọn ò padà sídìí Ifá. Ṣùgbọ́n mo gbọ́ tán ń sọ ń sìn ìdí tí wọ́n fi padà sídìí Ifá. Tó bá di lọ́la, lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè, kí Elédùmarè jẹ́ kí àkókò wà láti ṣètò. Ikú ò ní pa ẹnikẹ́ni nínú wa, àìsàn ò ní gbé wa dè, àrùn ò sì ní ṣe wá láṣẹ Èdùmàrè. Á rojú, á ráàyè nígbà tá a bá ṣètò náà lọ́la, á wàá máa sọ̀rọ̀ nípa ẹ̀, á máa yànnà náà ẹ̀. Lẹ́ẹ̀kan sí, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo wa pé a kú àtàárọ̀, oníyàn ṣe, ọlọ́bẹ̀ ṣe. Kódà ọpẹ́ olóore yín àdá àdá tán ni, nítorí yàtọ̀ sí pé mi ò lákòókò tí mò ń ṣètò, àtèmi àti àǹtí mi ìyáàfin Fúnkẹ́ Ìyálájé, á tún máa ṣètò ètò wàá gùn lọ gbọ́nrán, ẹ̀ẹ́dẹ̀ ní bínú, ẹ̀ tó wà pẹ̀lú wa. A mọ̀ ọ́ lóore o, a dúpẹ́. Elédùmarè á bá wa dó ti ẹ̀yin náà, á dó tilé àti ọ̀nà yín. Iṣẹ́ yín ò ní dojúrú, ọ̀nà yín ò ní dàrú, ilé yín á tòrò o, lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Ẹ ní táwọ́ná, ẹ ní tàràkà, ẹ rájé jẹun o, ajé á fi lé yín, á fi ṣe bùgbé. Lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè, ọkọ̀ tó ń gbé láyé tó ń sọ̀ lọ́run, àtèmi àtẹ̀yin a ní bá wọn dẹ́sẹ̀ lé, a sì ní bá wọn wọkọ̀ ẹlẹ́jẹ̀. A ní rógun àsáré pé o, àsáré sókè sáré sódò, Elédùmarè ò ní jẹ́ kó ṣẹlẹ̀ sí wa. Ẹrù tábíamọ ò kì í tú, wọn ò ní gbé ka yín mọ́lé. Wọn ò ní pè yín ní pé ìyà, wọn ò ní pè yín nípa òsì. Gbogbo ohun tó ń pa èmi àtẹ̀yin, tó ń pa wá láyọ̀, tó ń pa wá lẹ́rìn-ín, kò ní pa wá lẹ́kún láṣẹ Èdùmàrè. Ẹ̀ńtá burú ó kàn tí ó kàn wá, Elédùmarè ò ní jẹ́ ó kàn án.
Aburú ò ní ṣẹlẹ̀ lọ́ọ̀dẹ̀ mi, kò ní ṣẹlẹ̀ lọ́ọ̀dẹ̀ yín. Èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Dr. Mike Ọlá Egunjẹmí, Ifágúgú yín kan báyìí. Èmi náà mo tún dúpẹ́ lọ́wọ́ wa tí mò ń kí gbogbo wa. Èmi lọmọ wọn lódò wa, ọmọ àtàkìtì lórí ìrókò, ọmọ àfẹnugbégbá ẹbọ. Èmi lọmọ òjìwìjìwì fọwọ́ bẹ́gùn tẹ́lẹ̀. Ah, mo mọ̀ pé ẹ mọ̀ retí ọ̀pọ̀lọpọ̀ yín tó ti gbọ́ téèyàn kan tó ti mú kan nú oríkì mi jáde. Ọmọ ọwọ́, ọmọ ẹkùn. Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ pé mo ti sọ fún yín, mo ní nínú oríkì wa, tá a bá farabalẹ̀, á mọ ibi tí ìran wa tá a ti ṣẹ̀ wá. Mo sì ti sọ fún aláìmọye ìgbà, bó kì mí mọ́ Ìjẹ̀ṣà, bẹ́ẹ̀ ni, ìran Ìjẹ̀ṣà ni mí. Bó kì mí mọ́ Ifẹ̀, bẹ́ẹ̀ ni, ìran Ifẹ̀ ni mí. Torí nínú oríkì mi, ẹ ti gbọ́, ọmọ ọwá, ọmọ ẹkùn. Nínú oríkì mi, tá a bá tún kì í lọ, tá a bá wá lọ wá bọ̀, tẹ bá dá àárín kan, ẹ tún mọ gbọ́ ọmọ ọwá àdìmúlà, ọmọ ẹ mọ̀ jẹ́ ń sọ gbogbo ẹ̀ tán, ẹ̀ ń tẹ́tí pọ̀, ẹ̀ ń tẹ́tí pọ̀. Èmi ni Ìjẹ̀ṣà, ọmọ Ìjẹ̀ṣà ò bá wọn rídìí ìsáná, ilé lọmọ ẹrú ọwá tí ń múná roko. Títí dìgbà tá a bá pàdé lọ́la, mo kí gbogbo wa pé ká ríra láyọ̀ o. Tó bá ṣeé ṣe lọ́la, yóò wù mí nígbà tí n bá bẹ̀rẹ̀ ètò, tí n bá sí ojú òpó lẹ̀, èèyàn méjì tó bá dára wọn lójú, tẹ́ ẹ mọ̀ pé ògbóná gbòǹgbò ni yín, tẹ́ ẹ dáńtọ́ lẹ́nu, tí n bá ti ṣojú òpó lẹ̀, tí n bá lákòókò tó, èèyàn méjì tí n bá kọ́kọ́ gbé ni o, tẹ́ ẹ wà ní Nàìjíríà, ẹ sọ ìlú ibi tẹ́ ti wá, ẹ sọ agboolé ibi, ẹ sọ ilé ibi tẹ́ ti jáde, ẹ wá kíra yín lóríkì. Tẹ́ bá rí kọ, tẹ́ bá rí oríkì yẹn sọ, tẹ́ sọ dáadáa, wọ́n fún ọ lẹ́gbàá ìjẹ́kẹ́gbàá níyì, wọn ò ní sọ ohun tí ó ṣẹlẹ̀. Tó bá dìgbà náà ná, k'Elédùmarè sọ wa kọjá àgbà náà. Títí ìgbà tá a bá pàdé, èmi lọmọ yín o, mò ń kí gbogbo wa pé oorun ayọ̀ lásùn o, ká ríra láyọ̀, ká pàdé láyọ̀. Ẹ ṣeun.